N wá béèrè pé ta ló yé náà, kò yé mi náà ló jẹ́ máa béèrè. Ah. Ọ̀rọ̀ ayé yìí ò yé yàn, ọ̀rọ̀ ayé yìí ò yẹ nìkan bí wọ́n ṣe wí. Mo wá béèrè bí n bá rẹni tó ṣàyà gbangba pé ta ló yé ọmọbìnrin ọjọ́ yẹn, ọmọbìnrin ìjọ́sí tí mo ní wọn rí àti rí ìyá bàbá rẹ̀. Ìyá bàbá rẹ̀ ni mo fẹ́ mú ìrìn àjò tí Akeem Ọlálẹ́yẹ pẹ̀lú àfáà Fúlàní tí wọ́n rìn láàrin ọ̀sẹ̀ lórí ẹ̀ ni mo fẹ́ mú wá o. Update kọ́nù, ẹ jẹ́ kí n mú update wá. Update ni mo fẹ́ mú wá yìí o. Kọ́lọ́hún ó ṣàánú wa. Èyà ṣàlàyé o, èyà ṣàlàyé bí ìrìn àjò ń ṣe rí. Ṣé ó ti wà lóyún ọ̀dọ̀ wọn lọ́hùn? Ẹ lọ sórí Facebook, ẹ lọ sórí Facebook, ẹ lọ sórí Facebook, please, ẹ lọ sórí Facebook. Akimuda olè ṣáà lọ àti àfáà Fúlàní àti bàbá
Àti gbogbo ikọ̀ Talóyé, ikọ̀ bí ayé ń lọ, gbogbo àwọn àdájọ kóra wa.
Olúwabùsáyọ̀ ẹ̀kíni Ọpẹ́yẹmí Dọ́k Ọwọ́ Olúwa. Ṣé orúkọ ẹ ló pọ̀ tó bẹ́ẹ̀ yẹn? Ọmọ ìlú wo ni ẹ́? Ọmọ ìlú wo ni ẹ́?
Ìbàdàn ní o, ẹmbásì.
Ọmọ Òjé. Àdúgbò bolóje? Ọmọ Bẹ̀rẹ̀. Àdúgbò bo ní Bẹ̀rẹ̀? Ẹlẹ́ta. Kí lorúkọ bàbá ẹ?
Ó ti ẹ̀yìn dọ́tọ́ wá, èmi rò pé ọgbọ́mọ wá kí mi ni, torí nǹkan mi ò gbọ́ pé nǹkan kan ṣe rárá. Mo rò pé ọwọ́ agbọ́mọ kí mi ni, mo bá ń tọ́jú ọmọ, mo bá ń ṣe. Lọ́ba mú, lọ́ba dìde gìrì, lọ́ba mú mi lọ ní ilé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ń pe màmá, ẹ màmá òun, ẹ jọ kí nǹkan kan ń ṣe òun.
Láti porúkọ ẹ̀ tí wọ́n rí tó ní àmódi tó ní gángangan, bóò ló ṣe jẹ́ sí mà?
Ọmọ àbúrò mi.
Ọmọ àbúrò yín ni?
Àbúrò mi gangan lójú.
Àdúgbò bomi táwa yìí?
Òjé.
Òjé. Dọ̀kásì yẹn, ẹni ọmọ àbúrò yín ni. Gángangan tó ń ṣe yẹn, ṣé ó ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dé sí?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, torí nígbà tó bímọ ọmọ kejì náà ló bí mi, ló ṣẹ̀ṣẹ̀ bímọ àkọ́kọ́, a gbọ́ pé nǹkan kan ṣe, ṣùgbọ́n nígbà tó bímọ ẹlẹ́ẹ̀kejì ló dàbí pé kìnìún yẹn bẹ̀rẹ̀. Ó ti ẹ̀yìn dọ́tọ́ wá, èmi rò pé ọgbọ́mọ wá kí mi ni, torí nǹkan mi ò gbọ́ pé nǹkan kan ṣe rárá. Mo rò pé ọwọ́ agbọ́mọ kí mi ni, mo bá ń tọ́jú ọmọ, mo bá ń ṣe. Lọ́ba mú, lọ́ba dìde gìrì, lọ́ba mú mi lọ ní ilé. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ń pe màmá, ẹ màmá òun, ẹ jọ kí nǹkan kan ń ṣe òun. Mo ní kí ni? Mo kí sì ń ṣe òun. Ẹ̀yin náà lẹ́bùn ìyàjú sí, ẹ̀yin náà lẹ́bùn òun ṣe. Mo ní kí ni ń ṣe ọ́? Owó ọ̀sán mọ̀ bí gbogbo ọ̀rọ̀ òun bí kó wọn sá máa wájọ mi, kó wọn máa wájọ mi. Wọ́n sá bẹ̀rẹ̀ sí í sọ ọ̀rọ̀ níjọ́ ní, ṣùgbọ́n bí ṣe ń sọ̀rọ̀ òun, mo rí wípé ó yàtọ̀ fún bó ṣe yẹ kéèyàn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ẹ ti ń tà sí ara wọn.
Ọ̀rọ̀ tí ń tà sí ara wọn. Ibẹ̀ mo ti hàn lọ́kàsí, ń bo ni gbogbo orú eléyìí ti wá? Níbo leléyìí tó ti kọlu, ń bo ló ti gbé léyìí wá? Ń sáwọn à ń sọ̀rọ̀ ní ẹ̀yin náà sá mi o, ẹ̀yin náà ṣe èmi kọ́ o, èmi ní ìbẹ́yìn náà lẹ́gbẹ́ wọn jáde nínú ẹ̀jẹ̀ mọ́lẹ̀ mi ni, èmi náà sì bí àwọn tèmi. Kò sí nǹkan kan tí ó ṣe wọ́n. Ìwọ kan yìí náà ni dádì rẹ̀ sì gbé. Kí ni wàá rí pé kò ṣe ọ́? Ìwọ náà ni mo rẹ́ ní kejì dádì rẹ̀.
Òun nìkan náà ń dáàdì ẹ̀ bí?
Òun nìkan náà ni dádì rẹ̀ sí.
Màmá ẹ̀ ńkọ́?
Màmá rẹ̀ ti ṣaláìsí.
Ti ṣàìsí.
Wọ́n sá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ níjọ́ náà. Gbogbo ohun tó bá mú lọ́wọ́ báyìí ń dà sí mi lóhùn mi ló bá mú lọ́wọ́ ni ó tó kò burú. Wọ́n wá bẹ́ẹ̀ ni wọ́n wá ẹni tí mo rí pé ó lè ràn mí lọ́wọ́ lọ, kò sí nílé. Wọ́n sábà mi gbàdúrà fún níjọ́ náà. Ọkọ rẹ̀ sá mú un lọ.
Ó ti yẹ yín ọkọ ẹ̀ mú un lọ. Lásìkò ìgbà náà, mo rò pé ó ti rí ìtọ́jú gbà nígbà náà.
Ok, ìyẹn tó bí ọdún bíi mélòó?
Kò pọ́dún 2.
Kò ì pọ̀dún 2.
Kò pọ́dún 2.
Ṣé inú ọdún yìí ló gbọ́mọ wá sọ́dọ̀ yín àbí gbà yẹn náà?
Ọdún tó kọjá lọ.
Ok, ọdún tó kọjá ló gbọ́mọ wá sọ́dọ̀ yín.
Ló gbọ́mọ wá sọ́dọ̀.
So ńgbà tó wá ṣe gbogbo ohun tó ṣe yẹn, tó ẹ̀rí pọ̀rọ̀ ẹ̀ tí ń tà sí yẹn, ṣé ńgbà tó lọ ṣó gbọ́mọ dání náà lọ?
Ó gbọ́mọ dání ni.
Lẹ́yìn ìgbà yẹn kọ́, ẹ̀ ti tún rí àbẹ́ ẹ̀ tí rí?
Lẹ́yìn ìgbà náà mi ò tún tí ì rí mọ́ láti
Ẹ̀ tí ì rí. Ọkọ ẹ̀ wá ń kọ́ báyìí?
Mi ò rí ọkọ rẹ̀ náà o, ṣùgbọ́n ó pè mí ní ìsìnkú ìjú bí oṣù kan lọ.
Ṣọ́kọ àbí Ìyàwó,
ìyàwó? Ó ní mọ́ mi, mo ní àwọn ní òun ní kí àwọn ọkọ mọ̀ wọn wá lo ọlùdé ìyẹn ọmọ rẹ̀ tó dàgbà díẹ̀ mọ́ lọ́dà.
Ìyẹn tọdún mélòó?
Àwọn nínú ọdún ta ẹni lò lọ́wọ́lọ́wọ́ yìí.
Ok, ọmọ tó bí sì kejì.
Ọmọ tó ẹ̀yí tó kọ́kọ́ bí, ọmọ kékeré lòun náà, ṣẹ̀mọ̀ fọmọ àwọn ọmọ kékeré mọ́ lọ́dà. Mo nígbà bá ráyè mò ń wá. Àtìgbà náà mi sì gbọ́ ohun rẹ̀ mọ́, torí èmi máa ké sí i, òun náà sì máa ké sí mi.
Náà máa ń pè yín.
Ó máa ń pè mí, àfi bí wọ́n ṣe ní kí n, àfi bí àwọn dáàdì ń ṣe wá, wọ́n pé àwọn ń béèrè mi.
Ó dáa. Ẹni kíní gángangan tó ń ṣe yẹn, ẹni ó ti pẹ́ díẹ̀ tó ti ń ṣe.
Ẹnu ìgbà tó ẹnu bí ọdún 2 tó bímọ yìí náà ni.
Tó túmọ̀ sí pé ilé ọkọ náà ló ṣì wà dàsìkò tí nǹkan yẹn fi ṣe.
Ilé ọkọ náà ló wà.
Ó dáa. Ṣọ́kọ ẹ̀ tí wàá yọjú sí yín?
Kò yọjú sí mi.
Kò tí ì yọjú. And then ṣé ọkọ ẹ mọ̀ pé gángangan báyẹn ń ṣe?
Ọkọ rẹ̀ mọ̀.
Ó mọ̀.
Ó mọ̀.
Ok, ó dáa mà, ẹ ṣeun. Wọ́n ti porúkọ ẹ̀ tí wọ́n rí tó ní àmódi tó ní gángangan, bóò ló ṣe jẹ́ sí yín mà?
Dọ́kàsì. Ọmọ àbúrò mi.
Ọmọ àbúrò yín ni?
Àbúrò mi gangan ló bí.
Àdúgbò bomi táwa yìí?
Òjé.
Ok, Òjé. Dọ́kàsì yẹn, ẹni ọmọ àbúrò yín ni. Gángangan tó ń ṣe yẹn, ṣé ó ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ni àbó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ dé sí?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, torí nígbà tó bímọ ọmọ kejì náà ló bí mi, ló ṣẹ̀ṣẹ̀ bímọ.
Àwọn mọ̀lẹ́bí tí ọ̀rọ̀ bá kángun sí.
Ibo ló dé dúró?
Látìgbà tí Látìgbà tí bàbá yẹn ti wá mú ọmọ ẹ̀, tá a sì ti fi fóònù nọ́mbà lẹ̀ pé ó dáa, tí bàbá yẹn bá ti wá o kàn pè wá yan bàbá arábìnrin yìí.
Torí iṣẹ́ pọ̀.
Títí dàsìkò yìí wọn ò pè wá.
Bàbá Dọ̀ká.
Nọ́mbà tí ńgbà táwọn àfáà Fúlàní padà lọ síbẹ̀ ní ìjẹta, àwọn fóònù nọ́mbà tí wọ́n gbàbọ̀ náà bẹ́ẹ̀ ni, Àwọn nọ́mbà yẹn ò padà lọ.
Well, anyway, padà lọ ṣe fílẹ̀. Ẹlẹ́ máa padà lọ.
Bẹ́ẹ̀ ni, mo ti wá lọ bẹ̀ níjẹta.
Ṣé ẹ ti gbé Dọ̀ká?
Ààrí gbé màmá yẹn, the same thing tó ń kọ́ mi lẹ́nu pé àmọ́ pé bàbá rẹ̀ kó lè kàn tún bá bàbá rẹ̀ jà lórí fóònù, kò yẹ kí bá bàbá jà lórí fóònù wọ́n tó ń ti bá yín ṣe tí ikọ̀ ta ló sì dìde fún ìrànlọ́wọ́ àánú fún yín.
Wọ́n ní ó wá jẹ sàárà ọlọ́jọ́ wọnú epo, wọ́n ní ọmú wa ní àbíyọ̀.
Kò ní kókó kankan báyìí. Ìyá kan tó lọ́wọ́ tó ti kejì wọn, ìyá ìsẹ̀ ní pé ọ̀dà náà bóyá sọ ti di ní ìjọ kejì, àwọn ó gbìyànjú láti lọ sí eré àbí tí bàbá wọn yẹn ń gbé.
Ṣé ẹ tí ì rí Dọ̀ká náà anyway Tó bá jẹ́ pọ́lọ́run rán wa sí i bí a ṣe gbìyànjú gẹ́gẹ́ bí èèyàn tá a rò pọ́lọ́run rán wa ń ṣẹ́ lọ bá, tó bá jẹ́ pé nínú ìrìn àjò yẹn onísábàbí ni wá nínú ìrìn àjò ẹ̀ tí kádàrá rẹ̀ ó fi wá nímúṣẹ, ọ̀gángan ọ̀nà lákè bá ti sọ, ẹ jẹ́ á gbà pé ìrìn àjò sí ń bẹ̀, èyí tí ìrìn àjò wà ń bẹ̀, a sì ń lọ.
A ò tí ì rí kò tí ì ní kókó. Àsìkò ẹni
Àfáà Fúlàní, ẹ̀sìn ẹ̀kú dìde, ẹ padà sí ìjókòó lọ́hùn.
Yes, sir.
Ó mọ̀ pé n tó kàn yín lórí ètò pọ̀ lálẹ́ yìí. N tó kàn yín lórí ètò pọ̀ lálẹ́ yìí. Ah, ṣé kìí ṣe pé àjọ kúrò ní mo fẹ́ pé bóyá ká tètè ṣe kánkán ní ẹ ti arábìnrin yẹn.
Ká sáré mu kúrò nítorí ọ̀nà àfáà Fúlàní.
Taofeek pè mí ní bí ọ̀sẹ̀ 2, bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ó ní obìnrin kan máa wà lọ́dọ̀ ọ̀hún. Mo ní ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pọ́dọ̀ rẹ̀ wọ́n mú lọ sí Òkòtó Àánú. Ó ní wọ́n pe nọ́mbà Òkòtó Àánú kejì tó wà láwọn ní kí wọ́n máa bọ̀ níbi ọ́fíìsì tòun, pé wọ́n wà lọ́dọ̀ ọ́fíìsì. Mo ní kí ni tó wá ṣẹlẹ̀? Ó lé egun ẹsẹ̀ ló ń wò. Mo lé egun ẹsẹ̀ bíi bó egun ẹsẹ̀ bó ní tegun ẹsẹ̀ ṣe jẹ́. Ó lẹ́sẹ̀ obìnrin ti jẹ gbogbo ẹran ti kú òun bẹ́ẹ̀ pátápátá, egun nìkan ló gbé wá bá òun báyìí. Mo ní ah, á ti wá ṣèyún tọ́ ọ̀rọ̀ tọ́lọ́run bá yanjú tán pátá ẹni sábà wá sórí ètò, a jẹ́ pé Ọlọ́run fẹ́ lò wá fún ìrìn àjò obìnrin nù. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ ìrìn àjò lórí ẹ̀.
Àmọ́ oríṣiríṣi tó ń yọjú ìrìn àjò tí ẹ̀kan obìnrin òun, ṣùgbọ́n gbogbo ìgbà mi ì mọ̀ tó ṣe mí lẹ́sẹ̀, á dàbí ìgbà tí bí gbà.